Good.
Are you ready?
Still rolling.
Shall we?
Speed 3, 2, 1.
So, she will talk first.
And
Follow and back.
Me, I
Eh? Yes, well, no, no wahala. It makes sense.
All right, let's go.
Kí ni ká wá ṣe báyìí? Wàá gba kọ́nà yẹn àbí má gba straight o. Bó ṣe wá jìnnà tó yẹn náà, kọ́nà yẹn náà ṣì máa better straight àbí báwo?
Nǹkan kan náà ni méjèèjì.
Lójú ẹ̀.
Ẹ̀kẹ́ ibẹ̀ làwọn ọlọ́kadà mú wọn gbà ní bí àwọn èèyàn gbà lánàá.
Sorry o.
I just see am.
Bí eré bí eré mo mà tún fẹ́ ní kàtá. Kí la fẹ́ ṣe báyìí? Mi ì dẹ̀ kó àwọn òkú mi wá. Ọlọ́run wá jẹ́ kán ní nǹkan tí mo fẹ́ tó.